No going back. Ìgbòho Òòṣà ṣe ń tẹ̀síwájú. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
All the way from Kútọ́nù. A lè kí wọn àtàwọn àti àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́ rìn. Èyí tí ẹ ṣe fún wa yìí, a mọ̀ sí i o. Torí pé kí èèyàn tó wá síbi tí a wà yìí láti bẹ̀rẹ̀ kò rọrùn. Kó tí wá mọ̀ jẹ́ òun nìkan, kó tí wá jẹ́ gbogbo àwọn tí wọ́n ti jọ wá yìí. Ó já sí wípé ẹni ire náà làwọn náà ni. Kódà wọn ò fẹ́ wá mọ́. Mo ti ní tẹ́ bá ti wá, odò ẹ wà bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ yẹn, ká gbé sílẹ̀, ká gbé kìíní, ká tún
Ok, ṣé ẹ fẹ́ sùn báyìí? Ó yá fún mi.
Wọ́n náà fẹ́ ṣiṣẹ́ òun báyìí.
Lẹ́yìn nìkan sùn sí ẹ̀.
Báyìí ló fi sí. Torí ẹni tó wà ń bẹ̀.
Kó lè kọ́ fà bẹ́ẹ̀. Ó ti dá báyìí.
Sókè sókè.
Ó ti kọ́ fà.
Ẹ tó síwájú, ẹ tó síwájú.
Ó ti kọ́ fà.
Ẹ wá gbé níta.